Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó lè fún mi, èmi àti dẹ́gbà wọn ní kí pẹ̀ ATM, mo pé ká lọ ra drink. Ẹ túmọ̀ pé bí mo ṣe lọ ra drink, ó yẹ túmọ̀ lára dání ni. Ìgbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń rí mistake mi. Bí ìrírí sí pé ṣé mo mọ̀ bóyá wọ́n fẹ́ lọ ní bad direction àbí nǹkan síra wọn tí màá fi rò pé wọ́n fẹ́ ṣe anything àbí kinní ni.
Ẹ ṣé o mọ̀?
So mo dẹ̀ lọ nìyẹn bí mo ṣe ṣe.
Ẹ di ara yín, ẹ ṣe kinní kan yẹn ló jẹ́ kó sọ pé, "Ah, ìyàwó ilé ni o, ìyàwó làǹdẹ̀ ni o, níta bá wá sí níbí ìkọlẹ̀ ṣe."
Mi ò sọ Mi ò lè parọ́, mi ò sọ bẹ́ẹ̀. Nǹkan tí statement tí mo kàn sọ ní pé, ah, èwo ni rubbish tẹ̀ dẹ̀ ń ṣe náà, ní pé ẹ̀yin méjèèjì dẹ̀ ń díẹ̀ ara yín síra yín, kó o lè díẹ̀ bàbá tí pé kọ́ sáré wọlé kọ́ depo sọ̀rọ̀ ṣáà rí nǹkan tẹ̀mí fún wọn. Statement tí mo sọ ni mi lè pa ọ́, mi sọ pé ìyàwó lé ní Dára, mi ì sọ ń bẹ̀.
Ṣé Dára kì í ṣe orúkọ báyẹn tẹ́lẹ̀?
Mi ì mọ̀.
Gbọ̀tọ̀ rẹ̀.
Ẹ bọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi bọ́, mi ì mọ̀.
Ok, ẹ sorry ma o, ẹ Marigold, ẹ sọ pé ìgbà tí bàbá tí sọ wípé kí wọ́n á fáwọn ní dọ́gbù, ẹ náà sọ pé kẹ́ ẹ kọjú sí ọ̀nà kitchen.
Yes, bàbá tí ní àbúrò mi ní Marigold, ṣó fẹ́ kó máa rókò mi lè wo lé òṣì kan kí n kọjú sí kinní jàre. Mo dẹ̀ rẹ́ni, mo dẹ̀ kọjú ń tèmi.
Bọ̀ ṣe mọ̀ pé ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tán lẹ tó wá ń blame pé à why tẹ ṣe ń ṣe orúkọ báyìí, right?
Ìgbà tó, yes, ìgbà tó ṣe doggy yẹn tán ni mo á dáhùn pé báwo lẹ ṣe máa ṣe irú nonsense. Mo ní Dára, mo ní kí ló máa ṣe, èwo ni wèrè tẹ̀dẹ̀ jọ ń dí ara yín síra yín? O ò díẹ̀ wọn pé kọ́ depo sórí, o ò díẹ̀ wọn pé kọ́ ṣeré jáde kíní kan kíní kan ní bàbá tí wàá dà pé mo ń ṣe.
Lẹ́yìn tí wọ́n ti ṣe
Kán tó ṣe ló yẹ kẹ́ ti sọ̀rọ̀.
Ìyàwó ilé.
Mi ò sọ bẹ́ẹ̀ because ó ṣẹlẹ̀ náà ni. Yes, mo kọjú sóògùn.
Kó tó ṣe.
O manage ọkọ, o manage ìyàwó, ìyẹn náà dáa.
Mi ì manage ìyàwó mà, ọkọ ni mo manage.
O manage ìyàwó náà, wọ́n ló ń gbé lọ fún wọn.
Bọ̀ ẹ kán tó ṣe ló yẹ kẹ́ ẹ ti sọ̀rọ̀ kán tó ṣe, because tó wáyé pé kán tó ṣe lẹ ti sọ̀rọ̀.
Ẹ bóyá bí tí mo fi jẹ̀bi náà nìyẹn, mo máa accept àwọn ẹ̀bí mi. In the first place, ibi tí mo ti jẹ̀bi ni pé mo mú lọ sí ilé bàbá tí n bá mú lọ, ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yóò ṣáà lè ṣẹlẹ̀.
But Mary Gold, Dára gbọ́kùnrin wá sílé ẹ̀ náà, ó manage Mary Gold, wọ́n ní o manage Dára, o ló manage Dára. Dára gbé boyfriend wá sílé ẹ̀ náà tó stay for 4 days, o dẹ̀ ní manager.
Ẹ màá tún ṣàlàyé yẹn náà.
Hey, ok, ṣé pé mo sọ pé Dára ti ń ṣe tẹ́lẹ̀?
Bó ṣe
Ok, báwo ni gbígbé tí wọ́n dúró nílé ẹ̀ for 4 days?
Èmi ò mọ̀ bóyá wọ́n dóra wọn lé mi, mi ì mọ̀.
But
Nǹkan tí mo mọ̀ ní pé, yes, mi ì mọ̀ bóyá wọ́n dóra wọn lé mi àbí wọ́n dóra wọn. Nǹkan tí mo mọ̀ ní pé ọjọ́ yẹn Dára wá sọ́dọ̀ mi, ó ti ń ta aṣọ pẹ̀lú bọ̀bọ̀ mẹ́ka tá à ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n ti jọ ń ṣe business aṣọ yẹn pọ̀. Ó dẹ̀ wá lé mi nìyẹn. Ọjọ́ kejì mo ń lọ sí location, mo ní location tí mò ń lọ. Bó dẹ̀ ṣe wá wá ní àmẹ́rì bá mi pé nọ́ọ̀sì ẹ̀, òun fẹ́ treat ara òun. Mo wá nítorí mo wá sọ pé à ń pé Dára ọ̀lẹ ni ẹ, ṣé ìwọ̀nba aṣọ tó ti sáré tà yẹn òun ló ti ayé rẹ̀, because òun fẹ́ ṣiṣẹ́, kò láì kó máa stress rẹ̀. Lèmi wá tẹ̀ sọ fún àwọn useless, because bí mo yẹn máa sọ fún yẹn pé o useless, ṣé torí pé sáré tà òun ti sáré wíkẹ̀ mo kí ẹ̀jà rẹ̀. Mo wá lọ ra nǹkan gbà dé ìyẹn náà, wọ́n fi jíìpù tẹ̀ ẹni àgbẹ̀ kí ló ṣe kò kàn fẹ́ gba.
Ẹ má move wà yẹn Lose the connection. O ti lose the connection, má kúrò bíà, má kúrò níbi tó wà yẹn.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ọ̀rọ̀ yìí máa níyànjú pé kò yẹ kọ́rọ̀ ìwà lórí social media, ọ̀rọ̀ ọ̀hún gan ni.
Ah, bàbá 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 tí ìtọ́ yẹ pé
Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ ẹ̀jẹ̀.
Ṣé ń gbọ́ mi báyìí mọ́?
máa ṣe, ó sì máa gba, ó máa gba títí.
Ó ti clear bẹ́ẹ̀.
Mo wá sọ fún bẹ́ẹ̀, ó wá ní à pé nọ́ọ̀sì wá dà pé wọ́n treat ara wọn fún infection ni. Máa ní àwọn òkè. So from there wá ní à pé Mary jọ lọ bá mi mú mẹ́kàṣì wá ní ìta, pé mẹ́kàṣì wà níta, pé ó fẹ́ wá gbé aṣọ fún òun, ìyẹn aṣọ tó ń tà. So bó ṣe wá sọ̀rọ̀ rẹ̀, wá lọ mú mẹ́kàṣì. Yes, ọkùnrin ni. So mo wá lọ mú
Kò dẹ̀ lè lọ gbaṣọ ní lọ́wọ́ ẹ̀ nílé ọkọ ẹ̀.
Má.
Kò lọ gbaṣọ lọ́wọ́ ẹ̀ nílé ọkọ ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ló ti wá gbaṣọ mekash.
Irọ́, ó ní pé mẹ́kàṣì fẹ́ wá gbé aṣọ fóun based on pé bóyá òun wà ń bẹ̀, mi ò mọ̀.
Ó kàn ní Mary ló bá mi pàdé Mẹ́ka ṣe ń tà, ó fẹ́ wá gbé aṣọ fún mi, ìyẹn aṣọ tí wọ́n ń tà. Bí bọ̀bọ́ yẹn dẹ̀ ṣe dé, ó dẹ̀ bá Dára sọ̀rọ̀, òun àti Dára ń sọ̀rọ̀ pé à, mélòó ló ti tà, aṣọ báyìí ló wà lọ́wọ́ mi. Wọ́n jọ ṣàjọ ń sọ ọ̀rọ̀ yẹn. Èmi ń dáná lọ́wọ́, mo ń dáná nínú kitchen. So mo ń dáná, nọ́ọ̀sì mi wá àtẹ̀ sí wọn. So the next thing náà, Dára wá ń sọ, mo ń gbọ́ tí Dára ń sọ ní kitchen pé à, òun náà máa treat ààrẹ.
Ọlọ́run, ẹ̀mí lò.
So nọ́ọ̀sì wa ni àtúbà ti jẹ́ bẹ́ẹ̀ pé 5 days làwọn máa treat.
Ta ni nọ́ọ̀sì, ọkùnrin
Ọwọ́ fẹ́ máa back ẹ̀, ọ fẹ́ dọ́gbọ́n back ẹ̀. Ó ti yé yín, wọ́n ti lọ pera wọn tó máa fi ṣe damage control ṣáàtì
Wọ́n máa treat pé wọ́n máa treat ara wọn 5 days, máa treat ara wọn 3 days, torí pé òun gbẹ drip tẹ̀, drip àtàbẹ́rẹ́ pẹ̀lú oògùn, pé bọ̀bọ̀ yẹn máa gba abẹ́rẹ́ àti oògùn. Ó ṣe wá wọlé padà ní mọ́tà pé infection lè fi hàn pé
Bàbá tí get ó ní ẹ̀bi gẹ́ yìí sọ wípé bàbá tí ti pè òun lẹ́yìn ní pé kóun wá ṣe damage control. Ọmọ ntọ́jọ́ ń sọ ọ̀tọ̀ ni tọkàn ń sọ online.
Mary wá sùn
Kí ló fẹ́ kí n ṣàlàyé?
Dára sùn ọ̀dọ́ ẹ̀.
Yẹ Dára sùn ọ̀dọ̀ mi.
Ṣé ó bàtà máa ní ìjọba?
Ìgbà tí wá Gba drip.
Ṣé ó sì wà ní ilé ọkọ nígbà yẹn? Má bínú.
Yes, ó sì wà ní ọkọ. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, recent ọ̀rọ̀ ni. Yeah. I think from December. So bí ó dẹ̀ ṣe, bí nọ́ọ̀sì ṣe wá fún bọ̀bọ́ yẹn ní abẹ́rẹ́ nìyẹn. So from there, Dára ṣì ń gba drip yẹn, ó gba drip fún bóyá bíi 9:30 or so. So gbà tó wá gba drip yẹn tán, a wá jáde lọ, a lọ wá hotel. Kò sí mọ́tò ní ọwọ́ anybody. So bá ṣe wá wá hotel yẹn, Dára àti bọ̀bọ́ yẹn wà ní.
Ẹ lọ wá Kàlí tálẹ̀ lọ wá hòtẹ́ẹ̀lì fún?
Ilẹ̀ ti ṣú, bọ̀bọ́ yẹn wá lóun ò lè padà sí ilé òun.
Ṣé ìlú wo ló ń gbé?
Mi ì mọ ìlú tó ń gbé, mi ì mọ ilé ẹ̀, mi ì mọ.
Èkó ló ti ṣẹlẹ̀. Ok, ó ṣàlàyé sùn.
Èkó. So ó wá wá, àwa lọ wá hòtẹ́ẹ̀lì. So àwọn hòtẹ́ẹ̀lì táwa dé hòtẹ́ẹ̀lì bíi abi mẹ́rin sí márùn, wọ́n ní ó wà fully booked. So mo wá ní àwọn pé hòtẹ́ẹ̀lì kan wà ní ẹ̀gbẹ́ ilé wa, pé kó wá lọ ibẹ̀ mọ́jú. So wá gbogbo aṣọ wá débẹ̀ yẹn, wọ́n hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n wá ní 15,000 ní hòtẹ́ẹ̀lì. So bí Mẹ́ka ṣe dáhùn pé à, irú hòtẹ́ẹ̀lì ò lè òun ò lè sùn bẹ̀ ní 15,000, pé kò worth bẹ̀. Ìgbà tí wọ́n wọnú room yẹn lóòótọ́, máa ní à pé hòtẹ́ẹ̀lì yẹn kò worth bẹ̀ lóòótọ́. Má bá receptionist yẹn sọ pé ṣé ẹ lè gba 10,000, because ilẹ̀ ti mọ́ already, a ti wà ní tó level. So kí wàá ní ẹ lè ní bóyá lè máa ní guest.
Tí Dára bá wà bẹ́ẹ̀, kó sì request fún tó ní ìmọ̀ orúkọ tó ń jẹ́ lórí ìkíní kí á máa sọ̀rọ̀ lọ.
So bí àṣà ṣe bọ̀bọ́ yẹn, àṣà gba ibẹ̀ yẹn nìyẹn. So bí Dára ṣe wá ní àpé kí n jọ pé ṣèbí kílẹ̀ ti mọ̀ ni pé tó bá dẹ̀ dọ̀là pé wọ́n á lọ wá, like ó máa lọ, ó tẹ̀ ní ó máa lọ ni, wípé torí pé ó ń lọ sí Èkó gan tẹ́lẹ̀, wípé ó fẹ́ lọ kó àwọn aṣọ kan náà, wípé because aṣọ tó kù lọ́wọ́ ẹ̀ ló wá kó fún owó yìí. So máa ní òkè adẹ̀ padà sí ilé. So gbàtà dẹ̀ délé ìjọ kejì wa, ìjọ yẹn bọ́ síjọ Saturday, ìjọ kejì bọ́ síjọ Sunday. So bí a ṣe wá délé, ìgbà tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, nọ́ọ̀sì yẹn náà ti dìde, ó ti fún Dára lábẹ́rẹ́, ó fún bọ̀bọ́ yẹn.
Ẹ sọ yìí Tí àbẹ̀rẹ̀ ni wípé eventually bọ̀bọ́ yóò sùn sóòtẹ́ ẹ̀rù.
Yes, kò sùn sóòtẹ́, ọ̀dọ̀ mi ló sùn.
Ibo ni wọ́n Dára sùn?
Dára sun orí bẹ́ẹ̀dì, wọn àti ẹjọ́ sun orí bẹ́ẹ̀dì. Dára wá ní à pé kí n máa bọ̀ ọ́nú ilé, kí n wá sun inú ilé náà. Má ní à pé ṣáwà mẹ́tẹ̀ẹ̀ta làjọ máa núra wá sí orí bẹ́ẹ̀dì, pé kó má wọlé mi máa
tó jẹ́ tó bóyá tó bá comment, màá lè mọ orúkọ tí àwọn tó send request pọ̀ mi báyìí. So eventually Dára sun ọ̀dọ̀ ẹ̀ pẹ̀lú ọkùnrin. Báwo ni ilé ẹ̀ ṣe jìnnà sílé Dára àti matrimonial homes?
Island ní ọ̀dọ̀ Dára, mainland ní ọ̀dọ̀ tèmi bíbá.
Ṣé nígbà tí Dára wá sun ọ̀dọ̀ ẹ, ṣé ọkọ ẹ̀ ò wá kiri?
Èmi ò mọ̀, mi ì mọ̀, because aṣọ ló ń ta aṣọ gbogbo time gbà, ó ń ta aṣọ gbogbo time gbà, so ọ̀pẹ mọ̀ pé aṣọ ló ń tà, something like that.
Màmá.
Àwọn àti bọ̀bọ́ yẹn Bọ̀bọ́ yẹn jọ.
Màmá. Marigold, màmá Dára, ẹ Marigold mọ̀ pé Dára àti Mekash wọ́n jọ ń fẹ́ra wọn, àti bíjọba ìdè náà ti kọ́kọ́ jọ bára wọn sùn. She is fully aware that they were both dating themselves kó tó tún dọ̀gbà kó tún wá jọ sùn orí bẹ́ẹ̀dì wọn. Gbogbo wọn jọ wá hòtẹ́ẹ̀lì lọ, wọ́n jọ lọ, wọ́n jọ bọ̀ yẹn kọ́rọ̀ lè dùn. Ṣebí wọ́n ló sọ wípé ọjọ́ birthday ni Mekash bá Dára sùn?
Ọjọ́ birthday.
Ta ló ń jẹ́ Mẹ́ka ṣiṣẹ́ òkè yẹn lówó?
Bọ̀bọ̀ yẹn Bọ̀bọ̀ yẹn ó rò lọ́dọ̀ kí ló ń porúkọ ẹ̀ pé ọjọ́ birthday Làǹdẹ̀ fi wọ́n lẹ̀.
Ìgbà wo mo sọ bẹ́ẹ̀ fún yín?
Ìgbà tí Làǹdẹ̀ fi wọ́n lẹ̀ tán lọ, kíní kan kíní kan, wọ́n wọlé. Ìwọ wá ń sọ fún wọn wípé mo lè gbé clip yẹn wá sí. Wọ́n dà wípé ọmọ afẹ́ wa ó ní ó wá sọ fún, ní sùúrù o, ní sùúrù, jẹ́ kí n ṣàlàyé o, ní sùúrù o.
Ọlọ́run ló ń ṣẹ́gun fún Làǹdẹ̀. Ọlọ́run ló ń ṣẹ́gun fún Làǹdẹ̀.
Ó ló wá ń sọ fún, ó wá ń sọ fún gẹ̀ẹ́ pé ṣebí o mọ̀ pé ọmọ afẹ́ wa ló ń fẹ́ bọ̀bọ̀ yìí, kí ló dé ọmọ kékeré tó ń pè wá láǹtì ló ń fẹ́ bọ̀bọ̀ yìí, kí ló dé tó ṣe tún tẹ́ ìdílẹ̀ fún níjọ birthday? Onígẹ̀ẹ́ wá sọ pé irọ́, kò fẹ́ o, ó kàn gbóúnjẹ wá fún ni o, kíníkan kíníkan, ṣebí kan tó sọ nìyẹn.
Ẹ mà tó bá yẹ pé pàtì tẹ́fẹ́ gbọ́ ni ẹ máa tún fún mi láǹfààní láti sọ ọ̀rọ̀ pàtì yẹn.
All this story, all this story, Lande was not there.
Ó sọ̀rọ̀ ẹjọ́ mà, ó sọ̀rọ̀ all this story.
You were the one that told Lande everything.
Tó bá yẹ pé ẹ fẹ́ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni, àbẹ fẹ́ wá máa put ọ̀rọ̀ sí mi lẹ́nu ni, ẹ jẹ́ kí n mọ̀ ń bẹ̀ because I'm here, I'm not there.
Ìyẹn máa yọ ọ̀rọ̀ tó ní o ti sọ̀rọ̀ níbòmí.
So allow me to talk. Any part of it that you want to hear, just allow me.
Ó ti sọ̀rọ̀ níbòmí, ó mọ̀ pé wọ́n ń fẹ́ra wọn.
Ẹni Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. So that is it.
MFM.
Please allow me to talk. Tó bá yẹ pé pàṣẹ lè ṣe fẹ́ gbọ́, tell me, I will let you know. So kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi parọ́ fún. Tí dára bá wà bíbá ẹ̀kọ́ náà wá ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ sọ́kọ́ mi rà ń bẹ̀rẹ̀ owó ẹ̀ ni mo ní ẹ̀fẹ̀ ìjọ àwọn méjèèjì sùn ọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Dàtú pé ìwọ àti Dára ẹ̀ close.
Á close, ó máa wá sọ́dọ̀ mi dáadáa, ó máa sọ́dọ̀ mi, èmi náà dẹ̀ máa sọ.
Ṣẹ̀ṣẹ̀ máa gbé ọkùnrin wá sọ́dọ̀ ẹ̀.
Kò gbọ́kùnrin wá sọ́dọ̀ mi.
First time ni, okay.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí rí good. Nǹkan tí MFM ṣe sọ bẹ́ẹ̀ ni pé nígbà tó ń sọ̀rọ̀ fún màmá ń sìn, ó ní màmá ní ṣé wọ́n ń fẹ́ra wọn, ṣọ́ bára wọn sùn, ó ní oògùn ní MFM ṣe chip yẹn in.
No, wọ́n béèrè ẹjọ́ mà, ẹ má bù tọ̀rọ̀ sí mi lẹ́nu. Wọ́n ní pé ṣé wọ́n bára wọn sùn, mo ní mi ò mọ̀. Wọn àìtí béèrè lọ́wọ́ mi bóyá wọ́n fẹ́ ra. Ẹjọ́ mà, wọ́n ní ṣé wọ́n bá wọn sùn, mo ní mi ò mọ̀.
Kò sọ pé wọ́n bára wọn sùn, bọ̀ tí wọ́n jọ sùn nínú yàrá kan náà Wọn tó kò lè mọ yẹn, wọn jọ sùn nínú yàrá bàtà méjèèjì sùn.
Because àjọ yàrá.
Kí ló tó fi sọ fún mi pé ẹ̀ Dára pé ó máa lọ sílé ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni mà.
Kí ló fẹ́ sùn pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin fún? Ṣé mọ̀ pé wọ́n dẹ̀ ló
Mà ẹ wo ilẹ̀ ọ̀rọ̀ táwọn ilẹ̀ dé, ó gbaṣọ wá sí. Mi ì manage ìyàwó dára, ìjọba Làǹdẹ̀ ni mo manage.
Ok.
Ẹ̀yin bíbù yìí.
Èmi ò mọ ẹni tó bá sùn.
Ẹ ṣàfẹ́ ya Làǹdẹ̀, fẹ́ yà ní wèrè pátápátá because Làǹdẹ̀ trust yẹ gan bó.
Èwo lẹ̀ ń wí báyìí? Ee. Ló ń ṣe network yìí. Mo ń bọ̀, ẹ má bínú. Okay.
Based on pé bóyá onífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ báwọn èèyàn ṣe sọ. Because something like this, mi kúkú síbẹ̀, something like this ti ṣẹlẹ̀ rí láàárín àwọn méjèèjì.
Ó nípa àyànlè àyànlè.
Bẹ́ẹ̀ ni mà.
Advice wo lo ní fún Làǹdẹ̀?
Ẹ advice tí màá ní fún wọn ni pé tí ṣé lórí mi àbí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀?
Ló wọ́n sì gbogbo tó darí owó yìí because orúkọ ẹ̀ náà ló wà láàrin gbogbo tó ń ṣẹlẹ̀ yìí.
Màá ní kó má bínú ni, bóyá torí pé mi ò sọ fún wọn, èmi ò dẹ̀ mọ̀ pé mi ì mọ̀ pé bóyá màá ti bá tún lọ sọ fún Láǹdẹ̀, wọ́n á tún ní mò ń bọ̀ ọ̀rẹ́ mi jẹ́, mò ń ṣe kinní kan oríṣiríṣi.
Ṣé bó tiẹ̀ wá sọ fún Làǹdẹ̀?
Kí ni ìwọ sọ fún Dára àgbà tó bẹ̀rẹ̀ sí í ṣe ṣìnà pẹ̀lú ọkọ ilé? Ó rẹ̀ pé obìnrin tó bá ń ṣe ṣìnà bí ò bá pọkọ apọ rẹ̀. Kí ni advice tí wọ́n fún tèmi?
Ma, ìgbà tó wà tí Mẹ́ka
Òkété dẹ̀ wà lórí show yẹn.
Ní tilẹ̀ tán náà tó dẹ̀ sọ fún mi because ọjọ́ Èmi gan kọ́ mo invite Mekash wá sí birthday mi.
Òkété wà lórí ẹ̀, kò tẹ́ ó lè sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi kan ló invite Mekash wá sí birthday mi, wọ́n dẹ̀ wá nìyẹn. So from there,
Ẹ jẹ́ kí mi wọ̀ ẹ jẹ́ kí mi wọ̀ yìí.
Mekash yẹn rí Ó wá béèrè lọ́wọ́ mi pé ṣé mo ní brand aṣọ. Mo á ní yes, pé mo ní brand aṣọ. Ó wá ní àbò mo ti ń ṣe brand aṣọ. Aṣá sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ní àpé bí báyìí. Ó wá ní òun máa link me up níbi tí mo ti ń ṣe brand aṣọ mi. Èmi àti bọ̀bọ́ yẹn ṣáà ń sọ̀rọ̀ lórí brand aṣọ. So from there, ó dẹ̀, yes, ó dẹ̀ from there, ó wá ní àpé òun ní site kan sí junction mi níbi tí òun ti rà, pé òun ní bar kan síbẹ̀, pé mini bar. Dára ló sọ yẹn fún. Ìgbà tí mi àti ẹjọ́ sọ̀rọ̀ aṣọ wa tán, ó dà pé òun àti Dára wá sọ̀rọ̀ kúnlọ́kúnlọ́.
Torí long story ẹ ti pọ̀ jù. Aṣọ ìbéèrè téèyàn bá bí ẹ lọ́n bá bí ẹ lẹ́gẹ́, go straight to the point. Nígbà tó rí pé ìyàwó rẹ̀ tó manage, ó dẹ̀ mọ̀ pé ó lè ṣe ikú pa ọkọ, ó lè kó HIV lọ́bọ́kọ, ó lè kó àrùn lọ́bọ́kọ. Kí ni ǹjẹ́ wọ́n yarí fún rí? Ní tí mò ń béèrè nìyẹn.
Yes, mo ti yarí fún rí.
Ta ló yarí fún?
Dára.
Báwo ló ṣe yarí fún?
Mo ní Mekash tó ń fẹ́ ń pè mí ò lọ́wọ́ sí i, and moreover, ìyàwó ilé ni ẹ́. Láàrin mi, mo pe kò tẹ́ ń ṣe pé Dára nìkan. Mo pe àtọ́ bá fẹ́ parọ́.
Mọ̀mí Mary Olúwa ló pé.
Mo pe Dára, mo pe àbúrò ẹ̀, àwọn àbúrò méjì tó ní wọn.
But lẹ́yìn yẹn ni tí bàbá tí tún ṣẹlẹ̀.
Bàbá tí ló compost.
Bàbá tí ìdọ́gbọ́n sá lọ ni o. Bàbá tí sá lọ.
Bàbá tí lò àbí olóòpin bàbá pé ń bọ̀ wá.
Bàbá tí ló comfort.
Bàbá tí sá lọ ni o. Bátìrì kankan ò kú o.
Ẹ tí bàbá tí ló kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di pé
Ṣẹlẹ̀ ìgbà wo ni ṣé lẹ́yìn bàbá tí ní tó tún dárúkọ yìí?
Mekash, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn bàbá tí ló tún ṣẹlẹ̀. Ìgbà tó wà nínú scenario yìí, ó wà nínú picture Ó wà nínú picture yìí.
Bẹ́ẹ̀ ni.
Táláyé bá máa sọ, bí mi bá máa sọ, bí ìṣe pé iṣẹ́ tí wà tí ẹ̀yìn ṣe nìyẹn, runs lẹ́ ń ṣe.
Wọ́n fi sí ní mi ò sí bẹ́ẹ̀. Wọ́n fi sí ní òsì ẹ̀.
Òní.
Because mi mọ̀ gbọ́dọ̀ wọn sùn. Wọ́n fi mí sí ní mi because mi mọ̀ gbà tó bára wọn sùn. Mi mọ̀ gbà tí.
Títa ni ṣé ọ̀pẹ́ yẹn méjì ló ń darúkọ ní ìsà àwọn tó fún ní yàrá papọ̀. Tí
Mi fún wọn yàrá, wọn sùn ọ̀dọ̀ mi tó
ó lè kọjú sí ògiri, ó dẹ̀ gbọ́ ríngì tó ń mú wọn. Ó ga ọ.
Bó ṣe jẹ́ mo ṣe sọ̀rọ̀.
Sórí gbogbo ọ̀rọ̀ yìí, ta ló wá gbé ọ̀rọ̀ yìí wá sórí social media?
Ó ti japa. Ah, ọ máa lọ, ọ máa lọ́lé ayé ẹ̀.
Ta ló gbé orí tó ń grant àbí ọ̀dọ̀ woman? Ta ló gbé? Nítorí tó bá lójú tì, tó bá jókòó tó wo ọ̀rọ̀ yìí pé orí ẹ̀ ló máa bá ń sìn. Dára oníṣìnà, ìwọ oníṣìnà, ìsídà kò máa fi dára polówó ọjà. Ìkíní kẹ̀bẹ̀ méjì ló ti dárúkọ tálẹ́ nìkan bá fẹ́ kẹ́kẹ́ kó ká lè dájọ́ pápápá.
Èmi ò mẹ́ta torí nǹkan tó ta àwọn mi ò mi ó dé wà ní gbogbo ilé ìṣòkò ṣẹlẹ̀, just mo máa bá bí ẹbí mi because at the same time á tètè mi ọ̀pá pé ọ̀rọ̀ tó so mi ìwà kékeré wá ẹ̀kọ́ kò sọ pẹ̀lú láì ẹ̀ sọ àdìsí
Ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́, ọ̀rọ̀ ẹ̀ ò
mo lè
ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́.
Sorry, mama.
Ẹ ṣé bàbá jàre, ẹ ṣé. Ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́ kí nǹkan tó ń dà láti kú.
Network ibi tán wà yẹn ni o.
Mo ní nǹkan tí mo ń try láti mo ní pé nǹkan tí mo ń try láti sọ ní pé kò sú mi o, mo wà ń bí báyìí, kò sú mi.
Ẹ try láti move, ẹ má kúrò níbi tẹ̀ wá network Ọ mọ́mí, ẹ mọ mi.
Màámi, ẹ mọ mi, ẹ mọ mi.
Sorry, ma.
Wọ́n ní kí ìyá yín mú mi.
Dára ẹ̀ Mary Gold.
Mary Gold sì mú.
Pé Dára lórí ṣìnà jó mọ̀ kó jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Because ó dórí ìlànà, ó ti dorí ẹ̀rù, kò sọ́kùnrin tó máa gbọ́ pé ìyàwó òun wọ́n bá sùn.
Torí nígbà tí Daddy Lande ń pariwo lórí fóònù pẹ̀lú mi lẹ́ni pé wọ́n ṣe doggy pẹ̀lú ìyàwó ní kitchen, báwo ni Lande ṣe mọ̀? Torí tèmi, ìwọ ló kó lè wá já, ìwọ ló kó lóun wá mọ̀.
Wọ́n mú.
Exactly.
Ma Lande òkú, ẹ béèrè bí Lande ṣe mọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó wà lára àwọn nǹkan tí mo ṣe come out because ṣé Lande náà, ṣé mi náà ni màá tún lọ sọ fún Lande pé Dára gbé ọkùnrin wálé mi tí mi dẹ̀ fọwọ́ sí pé kóun àti bọ̀bọ́ yẹn kọjọ wà tí ó bá yẹn pélé ti ṣú?
Lande ó sọ specifically pé doggy ló ṣe fún ìyàwó ní kitchen tí wọn náà confirm. Báwo ni Lande ṣe mọ̀?
Òun náà mo sọ pé mi ò mọ̀. Ẹ pé Lande kẹ́ ẹ bí ṣe bí Lande òkú àbí kẹ́ ní kó join life yìí, ó dẹ̀ sọ bọ́ ṣe mọ̀.
Báwo ló ṣe mọ̀?
Òun náà ni mo sọ pé mi ò mọ̀. Lande wà ní Lande wà, Lande ò tí kú. Ẹ bá mi bí wọn ipe báwo ni Lande ṣe mọ̀, because èmi ò mọ̀ bọ́ ṣe mọ̀. So mi ò nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ kí tí wàá lọ bá wọn, kí tí wàá sọ kí wọ́n bá sọ pé wọ́n báyìí báyìí lọ ṣe.
Nígbà tí bàbá tí àti Dára tó ń ṣe doggy jọ, yẹ́yẹ́ kankan wà nínú kitchen yẹn yàtọ̀ sí wọ̀?
Èmi, bàbá tí dírẹ́fà, bàbá tí bọ̀ ń wọlé, ń jáde.
Ah, ah, wọ́n ní kò sí ń bẹ̀.
Àfi tí bàbá tí bá fẹ́ parọ́.
Owó náà ló ti lọ pé.
Dírẹ́fà àjọ lọ rọtí Mo ní ó ń wọlé, ó ń jáde, ó ń wọlé, ó ń jáde. Nǹkan tí mo sọ nìyẹn.
Bọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ,
Wọn ò sí bá ti ṣe.
Ó ní ó ra ọtí, ó jẹ́
Wọ́n wọlé, wọ́n jáde.
Lábẹ́ òbí bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ti sọ earlier, àbí èmi nìkan?
Marigold, ẹ ti sọ lẹ́ẹ̀kan. Marigold, you said ó ń wọlé, ó ń jáde ńgbà tẹ̀sí kọ́kọ́ ń ṣe ẹ mọ̀lẹ́mọ̀lẹ́ mọ̀lẹ́mọ̀lẹ́. Later ẹ ló jáde tí ò wọlé mọ́. You said it.
Sà, ẹ má fọ̀rọ̀ Mi sọ pé sà, ẹ jọ, ẹ bá ń gbọ́rọ̀, ẹ máa gbọ́ dáadáa.
Ó tẹ̀ sọ nìyẹn.
Ẹ má mo mi sọ pé later kò wọlé mọ́.
Gbogbo wa la gbọ́kọ̀ tó sọ.
Control ọ̀rọ̀ tó bá sọ.
Ẹ Mi sọ pé wẹ̀ kò wọlé mọ́. Mo ní pé nígbà tá a lọ ra drink, mo ní ó wọlé, ó ń jáde.
Calm down now.
Nǹkan tí mo sì sọ náà mo sì sọ o. Bóyá àwọn tó bá ń screen record kẹ́kẹ́ tó lọ bá mi gbọ́ part yẹn. Mo ní wọ́n wọlé, wọ́n ń jáde. Mi sọ pé wọ́n wọlé mọ́.
Ah, ọmọ
Mi sọ pé
Mary, Mary, ó ní ìdá tí pariwo.
Wọ́n wọlé mọ́.
Màmá tó ṣọtírí, màmí aláṣàbí tó ń bẹ sọ̀rọ̀, wọn ò pariwo mọ́ ẹ. Àwọn tó ń bẹ sọ̀rọ̀ ò pariwo mọ́ ẹ. There's no reason for you shouting. Adult ní gbogbo àwọn tó wà níbí báyìí. It's just like you just, you don't need it.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti kó gìrìgìrì bọ́ gẹ̀ yẹn.
Ẹ má bínú tí bá ti sọ̀rọ̀.
Ẹni pé wọ́n ti máa sọ fún bàbá tí kò kó excuse ara ẹ̀, wọ́n fẹ́ dẹrù yẹn lé.
Báwo lọ̀rọ̀ yẹn ṣe dé orí social media?
Gbogbo yín la máa drag, gbogbo yín.
Wọ́n ló ń grant interview kiri. Kí ni ẹ̀ṣẹ̀ tí Dára gangan ṣe fún ẹ?
Land
Dẹ̀ kí ni ẹ̀ṣẹ̀ tí Láǹdẹ̀ ṣe fún ẹ? Dá mi lóhùn níbi kọ́ fún ìlú yìí.
Gẹ́ yìí, ó máa blame ara ẹ̀ pé òun wá sórí platform wọn yìí.
Àwọn méjèèjì ò ṣẹ̀ mí o.
Ó kò fẹ́ bá yé wọn jẹ́ ni. Torí ìwọ ló mú ìyàwó ilé lọ síbi kan tìjẹ́. Mo dẹ̀ mọ̀ pé game yẹn ti ń play ẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀yẹ́ ẹ̀sọ́ àwọn ọkùnrin ẹ̀ fi gbowó kiri, ẹ̀ ń lu jìbìtì pẹ̀lú ṣekúṣe kiri. Ló ti di pé depo sórí, tẹ́ẹ̀bá lè depo sórí, ẹ̀ san 5,000. Ṣé Láǹdẹ̀ ò tọ́jú ìyàwó ẹ̀ ní ló ṣe rò pé Láǹdẹ̀ dì sáàbù tó ṣe fún?
Dó gẹ́ yẹn jẹ̀bi.
Torí mo ṣe padà bá wà bá bàbá tí o.
Bàbá tí tó o bá ti sọ̀rọ̀ sí bàbá tí o ṣe show, ó dẹ̀ máa gbọ́rọ̀.
Ṣé Láǹdẹ̀ ò tọ́jú ìyàwó ẹ̀? Ó dá Mary Gold.
Because bàbá tí máa tún fà jáde, bàbá tí ó máa láùdù
Ṣé Láǹdẹ̀ tó máa na ìyàwó rẹ̀ kò tọ́jú ẹ̀ lóṣù the best ní kíkẹ́ máa fi ìyàwó ẹ̀ ṣọ́ máa ṣe.
Gbogbo wèrè tẹjọ́ ń kọ́fà. Tẹjọ́ ń kọ́fà, tẹ́fi excuse ẹ̀.
Ara management náà manage Láǹdẹ̀ náà ló
Èmi ò mi ìfìyàwó ẹ̀ ṣe ọmọ àṣìmà. Èmi ìfìyàwó ẹ̀ ṣe ọmọ àṣìmà.
Lójú ẹ̀ ó dẹ̀ gbé sùn sí ilé ẹ̀. Tí ọ̀rọ̀ ẹ̀ bá dé kóòtù, wàhálà, ìwọ ló máa ṣe wọ́n. Ìwọ gángan lè jù rẹ̀. Ó sunlé ẹ̀yàwó ilé sunlé ẹ̀ pẹ̀lú ọkùnrin ló fún wọn ní yàrá. Àbọ̀ òmọ tó ń sọ jáde lẹ́nu ni.
Màámi, fọ́jọ́ 4, ọjọ́ 4.
Ọjọ́ 4.
Fọ́jọ́ 4, Mary Gold dẹ̀ tún gbé pẹ̀lú mọ́mì títí.
Mary Gold.
Àwọn mọ́mì náà, wọn ò lè sọ pé.
Ọmọ Ondo State nìyẹn. Ó di wẹ́lu. Mary Gold ó lójútì.
Wọ́n ti bẹ̀rẹ̀ gẹ́yìn.
Anyway, wọ́n ní to every disappointment is a blessing. Mo bá Láǹdẹ̀ yọ̀, mo bá Láǹdẹ̀ yọ̀ pẹ̀lú obìnrin alágbànà tó tún gbọ́ iye gbalé fúnyàwó ẹ̀. Bàbá tí mo bọ̀ lórí ẹ̀ o, Láǹdẹ̀, mo bẹ́ẹ̀ yọ̀. O ní láti lọ kún fún àdúrà, bíbẹ̀ kọ́ gẹ̀yìn á ṣèpadà o. Wọ́n lọ o.
Àgbò tó káàdì sẹ́yìn ni ó lò mú agbára wá, because èyí ò mọ jíjẹ mímu tó ti fún ẹ, wọ́n kò lè move on, because àìlè move on ló jẹ́ kó máa blame Bàbá Tí. N tó pariwo ẹni tó gbéyàwó ẹ̀sùn fọgán 4 nílé ọmọ Mary Gold tó manage tó sọ tó pé aṣẹ́wó lẹ́yìn méjèèjì ń ṣe bó bá tiẹ̀ ṣe máa sọ pé méjèèjì ẹ̀ ń jábọ́ tó gbàlẹ̀ space ó dùn ẹ̀yìn méjèèjì.
Ma, mi ò mọ̀ pé ilé mi ló ṣì wà because mo lọ, mo fún wọn lẹ̀, mo lọ location.
Ẹ gbọ́, ṣé ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó lè wọ́n mọ̀ yóò Kí ọlọ́pàá mú ẹ̀kọ́ tí ẹ̀ mọ́lé, ó lè gidi.
Bẹ́ẹ̀ ni. Mi ò mọ̀ pé ilé mi ló wà fún 4 days ma. Ìgbà tí mo lọ sí location tí mo dé, tí Dára ò rí kọ́kọ́rọ́ wọlé because mọ́ èmi lọ sí church. Ìgbà tó máa fi dé tọ́rí pé àwọn Dára ò tí lọ, ó dà pé àwọn àtìlẹ̀kùn wọn wá mú kọ́kọ́rọ́ wá lọ ṣọ. Dára wá pè mí.
Àwọn Jésù sọ̀dọ̀ ẹ̀ bí ẹ pé ẹ̀yin méjèèjì pàrọ̀ lẹ́yìn ṣe aṣẹ́wó gidi.
Torí pé ilẹ̀ ti ṣú, kò dẹ̀ sí hòtẹ́ẹ̀lì, kò gbàtà dẹ̀ wá hòtẹ́ẹ̀lì, kò dẹ̀ sí hòtẹ́ẹ̀lì tàfẹ́ dúró, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fún lémi.
Kí ló tó ń wá òtẹ́ẹ̀lì fún ọkùnrin àti ìyàwó manager ẹ̀ ń tó manage? Ìkàdé ẹ o.
Tó dẹ̀ mọ́kọ
Ìkàkùkù ni ẹ, èṣù dẹ̀ ni ẹ. Mo gbà yìí pé Dára aṣẹ́wó ni, ẹ̀yin méjèèjì aṣẹ́wó ni yín, aṣẹ́wó gidi, but ó yẹ kó rò wípé Láǹdẹ̀ ò ṣẹ̀ mí. Àbẹ́yà ìkàwé Làǹdẹ̀ lẹ́fi yà á jẹ. Làǹdẹ̀ ò ṣẹ̀ mí náà, èmi mo manage bó ṣe tọrọ kọ́bọ̀ òun rí, àbẹ́yà ọ̀fẹ́ ló manage Làǹdẹ̀. Kí ló dé tó fi ìyàwó ẹ̀ kó fi ṣe promo tó jẹ́ ká ṣiṣẹ́ kó tọwọ́ Dára wá? Ẹni tó bá bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, ikú gidi ni ẹ́. Ẹni tó bá fẹ́ ẹ sílé, ikú gidi ni ẹ́. Torí gbogbo ọ̀rọ̀ tó ń sáré olóògbójú, mo kàn wí pé ṣé mi ni ló dábé tó ń pariwo, àwọn ta ló ń pariwo mọ́? Omi tó wà níwájú ẹ̀ ni. Ìwọ ló gbé lọ sọ́dọ̀ bàbá tí ó wọ ṣé o kọ́kọ́ sọ̀rọ̀ náà onígbà tẹ̀ sọ pé kó bọ́ pátákó yóò ní bàbá tí sọ yìí pé kí ló ń ṣẹ̀yàn ọmọ kéékèèké yìí, kí ló fa gbogbo ìranù? Àbó òtún sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Tí èèyàn bá fi bí pé kọkùnrin kéńgẹ́ wo kú ẹ̀, ọkùnrin náà fẹ́ wò bóyin náà. Ó ní bàbá tí ì sọ fún ẹ wípé kí ló fa gbogbo rádaràda yàbí ó fẹ́nu ara ẹ sọ bí ẹ kò lọ tó fídíò ìwò tó ní mo ní kán screen ẹ̀, mo dẹ̀ máa download ẹ̀ sórí Facebook. Mary Gold, mo jẹ́ kí n wá bí ẹ léèrè sórí ẹni tẹ́ ẹ ṣoore fún jù, Làǹdẹ̀ lẹ́ṣẹ̀ oore fún. Ó kórìíra Làǹdẹ̀, ó lè pa. Mo ṣe ń bí ẹ léèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Làǹdẹ̀ ṣẹ̀ tó pé ìyàwó ẹ̀ ló fi ṣàṣẹ́wó? Dẹ̀rú ìpẹ́jọ́ mu gbó ni. Kí ló dé tó fi rọ bàbá tí sọ yìí pé igbó lòun máa ń mu, òun ò kì í mọtí? Kí ló fọ́sẹ̀ mu? Ta ló rẹ̀ níṣẹ́ yẹn gẹ́tẹ́ fi lọ set bàbá tí up? There's something behind it. Ta ló sanwó fún ẹ? Ìyókè ẹ tún wá dóra yín bẹ̀, o tún record ẹ̀, o wá lọ gbé fọkùn. Game wo ló play níwájú Ọlọ́run? O wá gbé Bíbélì. Àwọn ta ló fi Bíbélì dẹ̀rù bá? It's just a book.
Ó yà mí lẹ́nu.
Kí ló dé tó fi record tó lọ bá tó ṣé mo pé tó ṣe yẹn ó lè mú kí Láǹdẹ̀ kó pokùnso pé àṣeyàwó mi ṣe nǹkan tó tó yìí? Kí ló lọ gbé record fún wọn tó sọ olóhùn record?
Màmí gbé record fún anybody, mi dẹ̀ set wọn up. Èmi àti bàbá tí a dẹ̀ à ń ṣàjòjì ara wa débi pé wọ́n máa ṣẹ̀mí tí màá fi set wọn up, àbí Dára náà ṣẹ̀mí débi pé màá fi set ẹ̀ up. Nǹkan tí mo ṣe, fine, mo jẹ̀bi pé mo múyàwó lé lọ sọ́dọ̀ bàbá tí mi ò dẹ̀ mọ̀ pé ó bàdì bí mo ṣe múyàwó lé lọ sọ́dọ̀ bàbá tí mi ò dẹ̀ ní anything ní mind láti mo fẹ́ lọ kí wọn ni, mo dẹ̀ lọ kí wọn, ó dẹ̀ lọ nìyẹn.
Màmá wọn ò ṣẹ̀ṣẹ̀ máa rìnrìn yẹn. Ó sọ lẹ́yìn bí gbogbo àwọn ọkùnrin ṣe ń bá bó ṣe ń bá lady yẹn sùn. Ó sọ bí wọ́n ṣe bá lady yẹn sùn kiri.
Ó san iye owó báyìí. Kí lẹ lọ ṣe game yẹn? Kí ló pe bàbá tí ìfòpẹ́ ń bọ̀ wá sílé? Kí ló pa yín pọ̀? Ọkùnrin ní nà bàbá tí ò dẹ̀ níyàwó is not married. Ẹ̀yin ọkùnrin yòókù tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀gẹ́ ń drop yín tó àwọn míì fẹ́ gòkè. King White ní ti
Bá tiẹ̀ jẹ́ pé òun dé
sọ̀rọ̀ láti sọ̀rọ̀ látàárọ̀ bọ̀.
Ọkùnrin ní ṣe pé yín gòkè.
Mi ò fẹ́ interrupt yín. Ẹ ọ̀ ṣe rí tó jẹ́ kí n gòkè. A ti sọ̀rọ̀ pẹ̀lú Lady Gold àbí Mary Gold ní ọ̀dọ̀ ìyá ọ̀gbà. Ó dẹ̀ náwọn nǹkan kan tí Mary Gold sọ, ó tún náwọn nǹkan míì tó tún yàtọ̀ nínú ọ̀rọ̀ yẹn sìn. Mo dẹ̀ rí tí MFM ń takù Mary Gold.
Ẹ ṣe My king.
Ṣe rí mọ́mì, mo kí í ná. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn tó bá ti ń rojọ́ jù títí tó máa máa fi rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀, tí rọ́dẹ̀ máa máa jáde, tóòtọ́ máa máa farahàn.
Kò ní mọ̀.
Kò ní mọ̀.
Ṣe rí mo Mo ní kẹ́ tó lè rí ọ̀rọ̀ yìí kó tó lè clear dáadáa.
Làǹdẹ̀, mo bẹ́ẹ̀ yọ. Ticket lò
gbé dára wá
Kí wọ́n jọ engage ara wọn kọ́ láwọn bábá tí sọ nǹkan kan, bábá tí ní ẹni yìí fún òun ní blow job nínú truth and dare yẹn. Èyí ò lè ṣe truth and dare pẹ̀tẹ́ yín ṣe yẹn kí wọ́n má rí nǹkan kan engage tó dẹ̀ jẹ́ pé ìwọ ni master planner.
Master planner.
You understand? Yeah, so Exactly.
control ló ń ṣe kiri orí social.
So èyí torí pé gẹ̀yìn ò ti lè jáde wá sọ̀rọ̀, bóyá ojú ṣì ń tì, bóyá yẹn ń já, èmi kàn máa ọ̀jẹ̀ tó bá ń wo show yìí ó ní opportunity.
Because at the end of the day, Dára gan lè má mọ̀ tó ń ṣe torí ó wà on drug. Kí wọ́n máa orí bó wà vulnerable ló ṣe ń lò kiri.
Wọ́n mọ̀ tó ń ṣe.
Màámi, mo kí yẹn kalẹ̀, mo kí gbogbo.
Mi ò lókiri mà, mi ò lókiri mà.
Làgbáyé ló kí yẹn kalẹ̀, màámi.
Ẹ kalẹ́ bàbá mi, ṣàlàáfíà ni.
Ẹ kú iṣẹ́ mà. In fact, ẹ dùn mí nínú lálẹ́ jùjùjùjù. Ìbéèrè mi àkọ́kọ́ mo fẹ́ béèrè fún Mary Gold ni pé nígbà tí ẹ ṣe tán lálẹ́ ọjọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń lọlé, ǹjẹ́ o tiẹ̀ sọ fún ìyàwó Làǹdẹ̀ pé nǹkan tó ṣe yẹn kò dára?
Nǹkan tí mo máa sọ ni pé bóyá kọ́ tí kọ́ invite Land, kọ́ invite Baba T, kọ́ invite Dara sí orí life by, so káwájọ máa fúnra wa jẹ wọ́n bá ibi tí ó bá ti kun oníkálukú, oníkálukú àwa máa yọ. So question tó bá tọ́ sí.
Dára ò lè wá bí torí pé kí ni ẹ ti borúkọ ẹ̀jọ́ náà sì ti bá yí ara ẹ̀ jẹ́.
Ẹ̀bẹ̀ òun náà ború, ó ti borúkọ mi jẹ́ náà báyìí, because mèmí kọ́ ni mo la tán ẹ̀ sílẹ̀ fún àwọn èèyàn. Èmi dẹ̀ mi ì gbé fọ́kùnrin rí. Òun mo ṣe ń put ẹ̀ sí pé tí bá gbé fọ́kùnrin rí kó jáde, wọ́n mọra wọn ni normal. Kí ní nǹkan tó ṣe tí ó bá yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ tí everybody wá ń dá sí tó wá ń sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí, mi ì mọ̀ pé nǹkan tí mo ṣe báyìí pé mo múyàn lọ sọ́dọ̀ èèyàn, ẹni bàbá tí ò ṣẹ̀ mí rí, kò rò mí rí, tí màá fi set ẹ̀ up. So ibi tí lọ́dẹ lọ́dẹ fi ní fídíò kó jáde sí mi.
Wọ́n ní kò kọ́ ní sojú tóbi olóògbọ́n ringing tone.
Ẹ̀wọ̀n làwọn kọjú sí kitchen. Then,
Mary Gold, Mary Gold, níjọ́ tó sọ̀rọ̀ lọ́dọ̀ ìyá ọgbà, onímọ́mì wà bẹ̀, mo rí tí ìyá ọgbà kí mọ́mí sí ẹ̀, ó jẹ́ kí mọ́mì ẹ̀ sọ fún ẹ tó ń sọ wípé o ò mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Even tó bá mọ̀ rẹ̀ lọ, má gbọ́ o, everybody is blaming you pé o mọ̀ rẹ̀ lọ. In the first place, ó ti mọ̀ pé irú èèyàn báyìí lọ rẹ̀. Mary Gold, you can't tell me, you can't take a Bible and curse yourself wípé o ò mọ̀ pé irú èèyàn báyìí ní Dára. Tó bá sọ fún ẹ wípé kò má sọ wípé ìyàwó Làǹdẹ̀ lòun, ẹ̀tọ́ ẹ reintroduce ẹ, ókè ò wá introduce ẹ nìyẹn. Nígbà tí game yẹn ti wá di pé wọ́n ń bọ́ pátá, màá gbọ́, nígbà tí game yẹn di pé wọ́n ń bọ́ pátá, ẹ̀tọ́ ẹ sọ pé, "Ah, bàbá tí ibi tá a dé, ìyàwó Làǹdẹ̀ ni o, ẹ má ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀."
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ó sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ kó ṣe tán. That means you are in the parole with her, girl. You do the same thing. You both do the same thing.
Wọ́n ti jọ ṣerú ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti ṣe tẹ́lẹ̀.
Game tó ń ṣe tipẹ́tipẹ́ nìyẹn. Wọ́n mọra wọn.
Ìgbà tó tẹ̀ sí báyìí, nǹkan tó bá wọ anybody ní everybody máa sọ.
Ó tún ti
So at this junction, I don't even blame at the same time.
fọ́jọ́ 4. Wọ́n tó fẹ́ sọ pé òun yẹn náà.
Ọmọ yìí bàjẹ́.
Ẹ jọ̀ọ́, bá mi ẹ bá ẹ bá nínú o, ẹ bá Làǹdẹ̀ nínú o, torí tó bá ń gbọ́ gbogbo nǹkan báyìí, inú ẹ̀ máa máa bàjẹ́ ni gẹ́gẹ́ bí ọkùnrin.
Mi ì mọ̀ kán sílé mi fọ́jọ́ 4. Mi ì mọ̀ kán sílé mi fọ́jọ́
Kò yẹ kí ló Làǹdẹ̀ bá jẹ́ nàjẹ̀bí máníjà rẹ̀ ló ń ṣe bẹ́bẹ́. Ìyẹn tó ara management náà ló wà.
Máníjà kọ́ ló
Ó manage ìyàwó, manage ọkọ.
But according bẹ́ẹ̀ mi ṣe gbọ́, òun fẹ́ Làǹdẹ̀ ló kọ́kọ́ ń fẹ́ tẹ́lẹ̀. Yes or no? Tó lọ bá Dára. So ó lè jẹ́ pé karma àbí ló fi hàn wọ́n yẹn àbí báwo, because ó dalé wọn rú. Then ó tún máa ń ṣe obìnrin tí obìnrin bá gbé lèmi ò ṣe ń gbé ọ̀rẹ́ mi fọkùnrin mi ì bá yàn wáyàwó. Tó bá di pé ọkùnrin yẹn wá ń tọ́jú ẹni tó gbé fún yẹn, ìlara máa wọlé.
Ara máa máa tààyàn, bẹ́ẹ̀ ni.
Ìwà ìka ló wu wọ́n fi lù mí, mo mọ̀ ọ́ jẹ́ mi iṣẹ́ ọmọdé lórí ilé alàyè yìí. Ìsídà wípé o wà jealous ìdíwọ́ tí Làǹdẹ̀ tó fi ń take care Dára.
Dára yẹn wà ń bẹ yẹn.
Ọ̀ ó jẹ́ wípé tó pé ó ti fẹ́ wọrí.
Mo ti rí.
Wà lọ fẹ́ Dára, ó wà ń gbádùn. Ó bá wà láì ó bá yẹ family yẹn. Ìyá jápa bó ṣe jápa yẹn.
Ti kúrò lọ yẹn.
Àkóṣe ní jápa.
Ó better kò jápa, ó better.
Ọ̀rọ̀ òun tó ń sọ ìka ni.
Ògbójú ògbójú olè.
Former girlfriend.
Èyí mo wọnú inbox ẹ̀ tí mo lọ sọ fún pé tí ó bá kú òun ẹ̀, wọ́n máa bully ẹ̀ pa ni.
Ìkà lọmọ Mary yẹn, ìkà burúkú.
Ìkà ni.
Ọmọ wèrè gidi ni. Ọlọ́run.
Ló dé.
Mo ṣàdúrù kan bẹ́ẹ̀.
Ó jealous Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀, ó wá fẹ́ bayé ìyàwó ẹ̀ jẹ́, òun náà ló máa ṣe recording yẹn.
Iṣẹ́ ọ̀dọ́ ẹ ló ti yẹ kó wà.
Wọ́n ń jealous àwọn méjì ló ṣe darí wọn rú.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ kété o, ẹ máa gbọ́ kété o, torí ó ti mọ̀ pé tóun kúkú ń ṣe nìyẹn.
Ó dẹ̀ sọ language
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ wo tó ń dá sí.
Ó rò bí irọ́ tó ń pa ní other platform tó jẹ ó rò bí ó máa jẹ màmá bíbá.
Language wo ló sọ? Ẹ jẹ́ kí n gbẹ́ mi.
Language tó sọ ni ó ní iṣẹ́ òun ló ń la ìtàn ẹ̀ sílẹ̀ ní ọ̀dọ̀ Baba Tee tí ó lọ. Iṣẹ́ ẹ̀dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé arábìnrin yìí mọ Baba Tee tẹ́lẹ̀.
Ṣé ti rí pé kò sí ọ̀rẹ́? Kò sí ọ̀rẹ́.
Ìgbà tó bá ti ba ayé èèyàn jẹ́ tán náà máa ń sọ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ sọ́dọ̀ tèmi náà.
Ẹ wo language
Tó bá ti ba ayé èèyàn jẹ́ tán, wọ́n á ní sáwọn làwọn la tán ẹ̀ fún yàn kó ṣe é ni.
Meanwhile, kì í ṣe pé òun gangan ló dẹ̀ mọ Baba Tee, òun ló mú lọ́dọ̀ Baba Tee.
Ẹ̀dẹ̀ tó ó tún sọ nǹkan kan wípé àwọn ní kí Baba Tee bọ́ ṣòkòtò òkú sọ 5,000, olóde tún sọ olóṣọ fún nínú àkáǹtì òun.
Màmá ó sọ̀kan, ó ní tó bá ti bí da, ó ní kó wá díẹ̀ òun, ó ní gbogbo nǹkan tóun máa sọ, ó ní ayé ẹ̀ máa bàjẹ́, ó ní tóun bá tú ọ̀rọ̀ kalẹ̀, ó ní tó bá ti bí da kó wá challenge òun.
Ta ló sọ bẹ́ẹ̀? Yẹ kí Dára.
Mary Gold yìí ló sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ìyá ọgbà, ó ní tó bá ti ó ní wò tí sọ̀rọ̀, ó ní kó wá challenge òun.
Tẹ́ bá wo ọmọ yẹn, ó ń ṣe armed robbery, ògbójú olè gidi ni. Ẹ mọ̀ pé ẹ wò pé nígbà tó ń pariwo, mo dákẹ́, mò ń wò ipe ta ni wọ tó àwọn olè ń pariwo, ṣé ibi ìjẹ́ ọ̀dọ̀ ìyá ọ̀gbà.
Màmá, ìgbà tó ti rí pé Bàbá Tí àti Dára, torí pé wọ́n dúnra wọn, ó dùn mọ́ wọn, òun náà fẹ́ ṣe ni, ẹ má dá lóhùn.
Ṣé ń gbọ́? Ẹ wo ẹ wo ẹni tó pọ̀ lọ eléyìí tó ẹ wo pọ́pọ́ lè ṣe daft.
Òun náà fẹ́ dùn Bàbá Tí ni. Òun ló kọ́kọ́ sọ́ọ̀kì oko.
Ebi òbí lè pe Bàbá Tí ò ṣe tí sọ mọ́ ọ̀fẹ́ sọ àánú.
Bàbá Tí dùn dáadáa.
Tí sọ mọ́
Ó dẹ̀ ń yọ rẹ̀, ó dẹ̀ ń yọ rẹ̀ káàkiri.
Ẹni pé ó ń defend rẹ̀, ó ń defend rẹ̀ lórí irọ́.
Defend rẹ̀ bọ̀ tó ti gbàgbé sọ wípé wíwé wọ́n dẹ̀ ń sanwó fún un tó máa ti kí lọ́wọ́ àti ìpè yìí sídà kò san 5,000, wọ́n ti jọ ń ṣe orí.
Èmi mo ní kí yẹn èmi mo lọ bá yẹn nínú inbox.
Ẹ rí pé ń sìn ìsìn
Nínú inbox yẹn ní TikTok pé tó bá yọra ẹ mbẹ, wọ́n máa bully ẹ pa ni, ó dẹ̀ ti ń bully ẹ.
Torí pókè àṣírí
Because ó yẹ kó máa bú gbogbo wọn ní gbogbo wọn lọ́jọ́ ní fault.
Ó sáré sá lọ.
Èmi ti ṣe àwọn investigation.
Ó já kúrò.
Àṣàwọ̀ yẹn.